Your ears, they are about to be blown open. Your eyes will see what you have never seen before. Still on justice for Mohbad. Now, we said it times without number that it is highly impossible for no visual recording, I mean evidence of the activities of Mohbad from the show and back. Well, like I said, you'll be shocked. It has been established that everything was recorded, and what you will see will blow your mind. I knew it, and I said it times without number. If you've been subscribed to this platform, that's why I encourage you to be subscribed. I said it. I said, when it seems justice for Mohbad is coming to an end, something pops up. I knew it. If you, unfortunately, are around wicked families, friends, this is what will become of you. Families that are not ready to go all the way. Friends that are not ready to go all the way. How comfortable, convenient is it for this person, these people, to have a recording of the event, something that will shed light, that will expose, that will make us see and know details of the demise of Mohbad? They decided to keep it. Not until now. What a pity. Were they saying to themselves, let us see what they will do, then later we'll begin to put out the feelers? Were they expecting money to be paid to them? Like, give us millions so we don't release this? Well, it is finally out. Please like, share, tap on the subscribe button, turn on the notification bell. Returning subscribers, thank you. Those that have been here, thank you. And those that have tapped on the thanks button, the one with the love icon, dollar sign in the middle of it, may God bless you. May your pockets never run dry. If you are for justice for Mohbad and you like what we do here, smash on that button that says thanks to encourage us. Let's get right into it.
Gbogbo ìgbà tán fi lọ sí party yẹn, tán fi ń bọ̀, tí tán fi bẹ̀rẹ̀ sí ní issue yẹn, gbogbo ìgbà yẹn lòun ṣáà ti bẹ̀rẹ̀ sí ń record gbogbo.
Ṣẹgbọ́, ṣẹgbọ́, ṣẹgbọ́ nǹkan tó sọ? Ó ní gbogbo bàtọ́ tí ń bọ̀ láti party yẹn tó ti ní issue ló ti ń record. So everything is with OG. OG, ibi tó bá wà, tó bá ń gbọ́ mi, tó bá fẹ́ kó gbogbo family ẹ̀ wá sílùú òyìnbó, tí wọ́n bá ti ready fún wa ní nǹkan tó fún wa yẹn, wàá wọ̀ lóyìnbó tó ní ná 10 kọ́bọ̀. Sórí South Africa tó fẹ́ lọ yẹn tiẹ̀ kéré. Tó bá sọ pé nǹkan tó ń sọ yóò wà lọ́wọ́ ẹ̀. OG, ṣọmọ pé mo ti sọ láìmọye ìgbà, àbí kò yẹ yín? Ṣẹgbọ́n nǹkan tó sọ? Ọ̀nà tí ń record látìgbà tí problem yẹn ti ṣẹlẹ̀, látìgbà tán ti bẹ̀rẹ̀ wàhálà. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Gbogbo so gbogbo recording tó ní tán fi kúrò láti show yẹn gbogbo.
Ọkọ̀ mọ́, ẹ jẹ́ ká tún play kẹ́tù gbọ́.
So gbogbo ìgbà tán fi lọ sí party yẹn, tán fi ń bọ̀, tí tán fi bẹ̀rẹ̀ sí ní issue yẹn, gbogbo ìgbà yẹn lòun ṣáà ti bẹ̀rẹ̀ sí ń record gbogbo. So gbogbo recording tó ní tán fi kúrò láti show yẹn, gbogbo ìjà àti argument yẹn àti tó ní sínú ilé yẹn, gbogbo yẹn ni èmi àti ẹ̀gbà táwa jọ wà ló wá ṣe wá gbé mi débẹ̀ tó yẹ pé everything wá ni mo ṣe wá rí lórí fóònù, all those things. Ah, ìdẹ́ ni tó bá lè sọ̀rọ̀ kó sọ̀rọ̀. Ah, ó dẹ́ lóun lè sọ̀rọ̀ as long as tóun ní security, tóun ní tóun wà around, tó yẹ pé tó bá dẹ̀ mọ̀ pọ́wọ́ òun ni information yẹn ti jáde, òun mọ̀ nǹkan tó lè ṣẹlẹ̀ sóun. So ah, èmi dẹ́ understand ẹ̀rù tó ń bà òun náà, because tó bá jẹ́ èmi náà ni, tèmi náà ṣe máa feel nìyẹn.
Ṣe ti gbọ́ yẹn? Ẹ jẹ́ kí n tún play mi.
Ṣóun ló drive jeep yẹn ni àbókàn wà pẹ̀lú wọn? Number one question. Number two question, ibo ló fẹ́ lọ? Ó fẹ́ ẹni ó fẹ́ lọ sí South Africa, èló ló máa cost ẹ̀? Èló ló máa cost ẹ̀? Ẹ jẹ́ kí n mọ̀. Ṣé nǹkan tí mo sọ yẹ yín? Ẹ jẹ́ kí n mọ̀, èmi náà understand. Then ṣóun ló drive jeep yẹn àbókàn wà pẹ̀lú Mohbad? Then kí mo fẹ́ béèrè, ẹ sọ tòótọ́ fún mi láàrin èmi àti yín, ṣéjà ṣẹlẹ̀ ní Kòròdú? Nǹkan tó lè mú yín wá bá mi, Ẹ mọ̀ pé mi máa sọ bí pọ́n sọ fún mi. Sorry, máa sọ bí pé mi kò ṣe pé màá ní ẹ sọ báyà bí mo dárúkọ yín. Ṣé ìjà ṣẹlẹ̀ ní Kòròdú àbọ̀kàn fi yẹn cover up ni? Then South Africa tó fẹ́ lọ yẹn, èló ló máa cost ẹ? Kí ló fún wa ń guarantee pé tá a bá gbé lọ́bẹ̀, ó máa fún wa ń fídíò? Báwo la ṣe máa ṣe? Because àkànlè fún àlè send owó sí kó wá ní fídíò ti há àbí fídíò ti sọnù. I get it. So àwa náà gbọ́dọ̀ play safe. So gbogbo eléyìí mo fẹ́ mọ̀.
Mo ráwọn èèyàn tó ń sọ pé OG OG. Okay, I will tell you the reason for playing this video. Mi tẹ̀ ní sọ fún yín, ẹ máa gbọ́n bíbá ẹ̀. Mo ò fẹ́ play video yìí síta tẹ́lẹ̀, ṣe ń gbọ́? But I had to play it for two reasons. Mo send ẹ̀ sí bàbá, bàbá ò ṣe nǹkan kan sí. Then mo wá rí i pé wọ́n fẹ́ gbowó lọ́wọ́ mi, wọ́n fẹ́ fún mi fídíò. Ṣé tí n bá kúkú wá expose wọn tó kó gbogbo wọn, ṣé kò wá better? Ṣé kò better? Ẹ sọ fún mi. Mo ò fẹ́ gbé kinní síta. Behind the scene, mo gbé fún bàbá. Mo gbé bàbá ò ready láti ṣe nǹkan kan sí. Mo dẹ̀ sọ pé okay, mi kàn lè fún yín 1.5 million, ẹ jẹ́ ká pàdé níbì kan, kó fún mi fídíò, kó fún ẹni tí bá rán lọ ní fídíò, kó dẹ̀ fún ní 1.5 million. Ìwọ sọ pé ò fẹ́ bẹ́ẹ̀ o, pé tó bá dé ibi tó ń lọ ló máa fún mi fídíò. Ṣé mi stupid ni? Ẹ wá ní mo ò protect ẹ. Tó bá yìí need protection, tó bá gbé àwa fi síbi tó máa wà áwọ̀ lóyìnbó. So kí n gí gbogbo eléyìí, kí n pa mọ́ra ìtorí pé mo ń protect ẹ. Ṣáwọn protect Mohbad? Ṣáwọn protect Mohbad tó ń fi fídíò tó fẹ́ fún ọmọ ọlọ́mọ justice tí gbogbo wọn fẹ́ máa fi cash out? No, make it make sense. Ṣọ́ protect Mohbad? Orí yín burú, ẹ̀yin tẹ̀ ń sọ pé mo protect ẹ̀ yẹn. I wanted to. Ṣé mi tí mo ní mo fẹ́ fún ní 1.5 million, ṣé mo gbégbá wá síwájú yín ni? Mo gbégbá wá kẹwàá bá mi dáwó fún ni? Ẹ jẹ́ kí n máa play lọ. Ẹ̀yin àti play lè ń bọ̀.
Lọ́mà òun gangan ni driver ẹ̀ tó máa ń gbé lọ sí anywhere tó bá fẹ́ lọ, òun ló gbé lọ sí Kòròdú. Tí ìjà tó ṣẹlẹ̀ yẹn níwájú Ọlọ́run àtèèyàn yẹn, because mọ́tò tó wà níwájú làwà wà, mọ́tò tí wọn àárín ló wà. So pé ìjà ṣẹlẹ̀ yẹn, ìjà yẹn gan kò ń ṣèjà bí argument ni bọ́n ṣe sọ yẹn gan di big deal, because Prime Boy gan ò lè parọ́ fún anybody. Tó bá yẹ pé wọ́n really jà, ok, Prime Boy àti Mo gan close jù ní pé ọ̀rẹ́ tán ti mọ́ra wọn tipẹ́tipẹ́. So ìjà yẹn kò ń ṣe ìjà lọ títí. Tó bá yẹ pé ìjà ni ìṣe, wọ́n máa pè wá gan, táwa gan máa dúró, tá máa bọ́lẹ̀, tá máa là wọ́n, because mọ́tò jẹ́ artist gan, àwọn èèyàn gan ò ní fẹ́ kó dúró síbẹ̀ yẹn pẹ́ jù. So ti ìjà yẹn ò ń ṣe big deal. But ó jí confirm ẹ̀ pé gbogbo bọ́n ṣe ń jà nu mọ́tò, Wùnmí gangan ni Cynthia, òun gangan ni wọn àti Mọ́jọ ní issue jù. So bọ́n ṣe jà láti bẹ̀rẹ̀ títí títí tán fi dé ilé nìyẹn. Tán dẹ̀ sì dé sílé, àwa ṣáájú wọn dé sílé. Ìgbà táwọn dé náà ṣẹ̀ wá sí géètì fáwọn táwa wọlé, because kò sí kí lọ́wọ́ tàwa. Ìgbà táwọn dé tí gbogbo wa wà nulẹ̀, kò dẹ̀ pẹ́ ní everybody ṣá lọ sùn ṣá, because ó ti rẹ everybody. But pé wọ́n já Kòròdú yẹn kò ń ṣe ìjà kan, kò ń ṣe ìjà kan. Òun náà ṣe exonerate Prime Boy gan náà, kò ń ṣe ìjà kan tó anybody lè pè níjà tó ṣe kankan báyẹn. But pé kó máa send kinní yẹn, ó máa send gbogbo ẹ̀ o. Ó tiẹ̀ because ó ti sún òun gan gbogbo kinní yẹn, everybody ní ọkàn wọn ń bàjẹ́ títí kan àdúrà tó jábúrò ẹ̀ gan, inú ẹ̀ ò dùn. But Ọlọ́run nìkan ló mọ̀ kan tán promise àdúrà, because tí gbogbo kinní ẹ̀ yìí ṣẹlẹ̀, gbogbo wa ti kúrò ń bẹ̀. But nǹkan tán promise àdúrà, òun nìkan ló mọ̀. But ó jí ṣá, gbogbo nǹkan tó ní lọ́wọ́ lòun ready láti send, but safety tiẹ̀ gangan ló kàn ló wà after.
Mo ṣẹ̀ṣẹ̀ believe ní pé many people, ìgbà tí Mohbad kú, wọ́n lọ bá ọlọ́pàá. Ọlọ́pàá ní kó máa lọ pa, àwọn ò tí ready láti attend sí wọn. Ṣe rí pé there is more to ikú Mohbad? Ṣe rí? Ẹ jẹ́ ká máa gbọ́ lọ. Ṣe gbọ́ nǹkan tó sọ? Ó nínú àdúrà gan òdùn. Ṣe rántí pé mo sọ fún yín pé ní burial ground níjọ́ yẹn, wọ́n gba key lọ́wọ́ àṣànà?
Àdúrà gba kí lọ́wọ́ ẹ̀ tó lejú mọ́ gan. Òun làṣàdá fi wá yí story yẹn tó sọ pé wọ́n fẹ́ gba ọmọ lọ́wọ́ òun, òun gbé ọmọ sínú nylon bag títí tó fi lọ sí Mohbad. Àdúrà was angry with Ashana because wọ́n mọ nǹkan tó ṣẹlẹ̀. Ẹgbẹ́ nǹkan tí bàbá yìí sọ, ó nínú àdúrà òdùn, ó láwọn ò mọ nǹkan tó promise àdúrà tó fi wá change. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Lọ́mà òun gangan ni driver ẹ̀ tó máa ń gbé lọ sí anywhere tó bá fẹ́ lọ, òun ló gbé lọ sí Kòròdú.
Ẹ èèyàn kan sọ pé ó ti ṣe mistake. Ó ní ẹni driver tó máa ń gbé Mohbad káàkiri lọ síbi tó fẹ́ lọ. Èmi ò mẹ́ni náà. Ó lóun ló gbé lọ sí Kòròdú. Ó lè má mọ ẹni tó gbé lọ because ṣe rántí pé ó lóun ò sínú mọ́tò pẹ̀lú wọn. Ṣe rántí pé ó sọ lẹ́ẹ̀kan pé àwọn ti ṣáájú wọn dé, so ó jí wà nú mọ́tò pẹ̀lú wọn. Ṣé nǹkan tí mo sọ yìí? Ó jí wà nú mọ́tò pẹ̀lú wọn tó ṣe gbogbo recording, so OG ló ṣàlàyé fóun. Ẹ dẹ̀ rántí pé kò ń ṣe mọ́tò kan lọ gbé lọ́njọ́ yẹn. Ṣé ń gbọ́ mi? So ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Tí ìjà tó ṣẹlẹ̀ níwájú ọ̀nà àtẹ̀yàn yẹn, because mọ́tò tó wà níwájú láwa wà, mọ́tò tí wà àárín ló wà, so
Ṣètìgbọ́ ti ṣàlàyé sìn.
Pé ìjà ṣẹlẹ̀ yẹn, ìjà yẹn gan kò ń ṣèjà bí argument ni bọ́n ṣe sọ yẹn gan di big deal, because Prime Boy gan ò lè parọ́ fún anybody tó bá yẹ pé wọ́n really jà. Ok, Prime Boy àti Mo gan close jù ní pé ọ̀rẹ́ tán ti mọ́ra wọn tipẹ́tipẹ́, so ìjà yẹn kò ń ṣe ìjà lọ títí. Tó bá yẹ pé ìjà ni ìṣe, wọ́n máa pè wá gan, táwa gan máa dúró, tá máa bọ́lẹ̀, tá máa là wọ́n, because mọ́tò jẹ́ artist gan, àwọn èèyàn gan ò ní fẹ́ kó dúró síbẹ̀ yẹn pẹ́ jù. So ti ìjà yẹn ò ń ṣe big deal, but OG confirm ẹ̀ pé gbogbo bọ́n ṣe ń jà nu mọ́tò, Wùnmí gangan ni ẹ̀, Cynthia òun gangan ni wọn àti Mọ́jọ ní issue jù. So bọ́n ṣe jà láti bẹ̀rẹ̀ títí títí tán fi dé ilé nìyẹn. Tán dẹ̀ sì dé sílé, àwa ṣáájú wọn dé sílé. Ìgbà táwọn dé náà ṣẹ̀ wá sí géètì fáwọn táwa wọlé, because kò sí kí lọ́wọ́ tàwa. Ìgbà táwọn dé tí gbogbo wa wà nulẹ̀, kò dẹ̀ pẹ́ ní everybody ṣáà lọ sùn ṣá, because ó ti rẹ everybody. But ti pé wọ́n já Kòròdú yẹn kò ń ṣe ìjà kan, kò ń ṣe ìjà kan. Òun náà ṣe exonerate Prime Boy gan náà, kò ń ṣe ìjà kan tó anybody lè pè níjà tó ṣe.
Ẹ OG kọ́ ló drive, ó lè ṣe mistake yẹn because ó sọ pé òun ò sínú mọ́tò pẹ̀lú wọn.
Ó tiẹ̀ because ó ti sú òun gan, gbogbo kinní yẹn, everybody ní ọkàn wọn ń bàjẹ́ títí kan àdúrà tó jábúrò ẹ̀ gan, inú ẹ̀ ò dùn. But Ọlọ́run nìkan ló mọ̀ kan tó ń promise àdúrà, because tí gbogbo kinní ẹ̀ yìí ṣẹlẹ̀, gbogbo wa ti kúrò ń bẹ̀, but nǹkan tó ń promise àdúrà, òun nìkan ló mọ̀. But ó jìṣà, gbogbo nǹkan tó ní lọ́wọ́ lòun ready láti send, but safety tiẹ̀ gangan ló kàn ló wà after.
Mo ń bọ̀. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ. Mo ń bọ̀.
Actually OG ó ti gba visa sọ́wọ́ already, because cable visa ni wọ́n ń lò, kò dẹ̀ ń pẹ́ expire. So òun náà mo dẹ̀ mo sọ fún gan láàárọ̀ yìí pé bóyá kó gan kó báyìí sọ̀rọ̀ fún ara ẹ̀, because a ti wà ní middle gbà mí, kò easy. Ó dẹ̀ ní rárá o, pé òun tiẹ̀ lè risk anything Nàìjíríà, pé because òun náà ló trust bọ́n ṣe ń ṣe gbogbo kíní online, pé òun dẹ̀ lè risk life for Nàìjíríà. Ó ní because àwọn especially recording nù ti mọ́tò yẹn, ó ní tó bá ẹsẹ̀ immediately gan, ó ní kò possible kì í sí tí a máa mọ̀, àbáwọn tó bá gbọ́ kó máa mọ̀ pé bóyá látọ̀dọ̀ òun ni. Ó ní bọ̀ tóun bá sí around ìṣesí, nítorí pé tó bá pè wọn àbí tó bá message wọn, máa sọ fún wọn pé irú level wo nìyẹn, báwọn náà ṣe máa bí òun pé ṣé òun lòun ṣerú nǹkan báyìí, because àwọn márùn-ún ló láwọn wà nù mọ́tò.
Somebody said, but OG is not in the car. According to Spending and Prime Boy. T Spending Bank, Prime Boy was not in the car with them. So you cannot say that. Gbogbo adé tí mo pé Spending is covering something. Spending ti wá parọ́ fún wa. So báwo la ṣe fẹ́ believe nǹkan tí Spending sọ? I am not here to judge anybody. Either this guy is lying or he's saying the truth. San should work on this. San should work on this. Àbí kò yé yín?
Mọ́tò, so anybody ni ó lè record or kó jẹ́ pé ọwọ́ anybody ni recording ti lè jáde. Ó ṣáà because ticket gan sìn, òun dẹ́ ó fẹ́ wá dúró ni, àwa náà dẹ̀ la máa lọ pàdé ẹ̀ tó bá dé ọ̀dọ̀ wa náà ló máa dé sí, torí ẹ̀ lèmi náà ṣe ṣáájú ẹ̀ dé síbí báyìí. So ticket ẹ̀ ìyẹn máa cost ẹ̀ bóyá bí ₦1 million. But gbogbo nǹkan tó ṣáà nídìí ṣá, gbogbo àti màtẹ́jọ sọ̀rọ̀ lálẹ́ àná àtàárọ̀ ṣáà ló need bí ₦1.5 million because ticket ó máa ra return no everything. So bí gbogbo ẹ̀ ṣe jẹ́ nìyẹn wà.
Ẹ máa gbọ́ o.
Kò ń ṣe 1.5 yẹn ní issue. Issue tèmi ní sìn ni pé báwo la ṣe máa gba nǹkan tó wà lọ́wọ́ ẹ̀, kọ́sà lè fún 1.5 ká wá gbọ́ story. So ibo la ti máa meet ní middle end? Ibo lòun wà tó lè kówó fún? Ó ti yẹ yín, a máa at least òun wà Naija, ẹni yà wá bá arówó báyìí, eléyìí ò dẹ̀ ṣe pọ̀, ọlọ́pàá máa mú, trust me. Arówó báyìí, ẹni yà wá bá arówó, òun arówó, á dẹ̀ fi gbogbo nǹkan ta ní ìdí wọn wá tó lè lead wa lọ sí nǹkan tó ṣẹlẹ̀, because àwọn ò fẹ́ bí ẹ bó wà ń sàlẹ̀ akọ̀ǹgbáriwo. At least àmọ́ ẹgbẹ́ èèyàn lè má síbẹ̀ life, but at least irú ìgbà tó ń gbé Mohbad bọ́ sálẹ̀, ṣé Mohbad ti kú? Ó kẹ́ ẹ sọ pé yóò síbẹ̀ anyway, but àwọn nǹkan tó ṣà jẹ́ good evidence, so ẹni ẹnu àríwá yìí wọ́n á dẹ̀ kówó fún òun náà, kó gbogbo ẹ̀ fún wọn. So ṣó work bẹ́ẹ̀ yẹn? So nǹkan tẹ́mi fẹ́ mọ̀ nìyẹn.
Ẹ máa gbọ́ o.
Ó wà, ó sọ pé rárá o, ó lóun ò lè ṣe yẹn o. Ó ní the only thing tóun tún lè ṣe ni bóyá tóun bá book ticket òun tán, as in because tó bá ti book ticket ẹ̀, bóyá ọ̀la bọ́túnla ṣá ló lóun fẹ́ kúrò. Ah, ó ní bóyá ní ẹ lé wá lè pàdé òun ní Ìkẹjà ṣá o, but according to him ṣá, ó ní tóun bá dé bíbá yìí pé òun ò tiẹ̀ lè take gbogbo risk báyẹn ṣá. So ẹ má bínú, bóyá tó bá find way rẹ̀ dé bíbá yìí, anything tá a bá dẹ̀ wá figure out nígbà yẹn, mo sì lè get back sí yín padà. But ó lóun ò lè ṣe yẹn ṣá. But so bóyá tó bá ṣá dé bíbá yìí.
Welcome back. So it is glaring that Adura, Mohbad's younger brother, he is in the know of a lot of things that could shed light into what happened to his brother. Now, there is one thing that he so much valued, and I guess his mom also sort of like made this the only thing that he should focus upon. His mother said, "They have taken your brother from me. Your mother loves you. Your father is the one that caused this. If I had stood with you guys, if I was with you guys, it was your dad that chased me out of that house with weapons of mass destruction. He wanted to unalive me. I had to run for my dear life. And now that your brother is no longer here, I promise you to help you achieve and attain that that you want in life. What do you want to do? Do not allow your brother's legacy go off. Don't allow them call you a thief. You've always been targeted and called a thief. Do not allow it at all. Don't allow them continue to give you a name that is not yours. Don't allow them to paint you in that ugly light of what you are not. I'm going to help you to achieve. I'm going to help you to attain. You will get there. But what I need you to do is to stand firm in lies with me. Do not allow your father get what Mohbad has acquired, particularly after his demise. Stay with me, stick with me. I will protect you. I will make sure nothing happens to you. And that music that you said you want, you will definitely be the Mohbad that you have always looked up to, or maybe envied. Well, Adura, he might look like he's dumb. Of course, that dumbness comes from lack of education. He Did not take time to spend enough of his moments in school. His mind is more into what can I gather, what can I grab, what can I have here? And since he has been promised heaven and earth or heaven on earth, he is comfortable with it. He's all over the place, trying to sing and sound like Mohbad, saying Mohbad's legacy will not go. I'm not saying it's a crime for you to want to represent your brother. I'm not saying it's a crime for anybody to choose to follow up, continue, maintain. I'm not saying it's a crime of his late brother or even sister. I'm not saying it's a crime. No, it's not at all. There is no big deal about it. But what most people are concerned about is the truth, the reality of what happened to Mohbad that should be put out publicly. But this guy is not ready to go that route because to achieve and attain what he wants, money is needed. And that money is in the direction of mommy. Mommy is the one that wants that money really bad. Not because he does not want it to. He, of course, he wants the money. But mommy's eyes is focused on that money. And mommy can do anything to make sure that that money comes in. So, Adura has no option than to chill, listen to mommy, do all that mommy says, listen and obey mommy. Mommy wants money. Mommy made it clear. Mommy said, the way, the truth, and the life for us is to get this money. Your father must not lay hands on it. Your father really messed me up. Remember when we used to come to Mohbad's house because of your father, he influenced him. Your brother will care less about us. We will sit down and wait and wait and wait and wait for hours. Your brother will not listen to us. He won't respond to us. All because he's doing the biddings of your daddy. Remember how hungry we were. Remember how they will come and put one meat on my plate. Remember all of these things. So if you do, then bear it in mind that for you to get this money, we have to cooperate with this prime suspect. Of course, Adura is also part of it. Relax, chill. Let's do it together. Let's make this money, and then we will know what next. Whatever we do will not bring your brother back. But if we cooperate with your daddy, there is a possibility that he will sit on that money. Your father is a greedy fellow. You know who he is. You know how he behaves. And also, your father should have brought us together, kicked off the other woman. Although when she spoke, she said she would have brought us together. I'm not saying he should leave the other woman. What about me? Where am I heading to now? I have already destroyed the other family that I had. I already told the man, go to hell. I found the love of my life. And now the love of my life is saying that he cannot remain with me alone. So this man messed up. He really messed up real bad. Now, I don't have north or south to go to. Even west, I'm not sure. East, I'm not sure. So, as it is right now, he messed up. And because he did all of these things, he cannot have nothing from Mohbad. I'm going to show him that being against him will make him suffer. This is what this is all about. Now, the audio recording that you heard, it has been established that Cynthia is the major, which is not something that is new at this moment. Everyone knows about this, that Cynthia is the major in all that happened on that day. But Cynthia has been trying to make it appear as if there is nothing. And one of the ways that they try to kind of make it look or appear like it is nothing is by them saying, don't couples quarrel and fight? So why are you guys making it look like this is Something extraordinary. They had problems and issues between them. Couples fight, or don't you guys fight in your relationship or marriage? So why are you guys making it appear as if something beyond human comprehension is what we are dealing with here? You guys should just forget about this thing and focus on something else. These are some of the utterances of these people. That we should focus on something else and that there is nothing whatsoever that we should continue to talk about. Now, I, for one, have never thought about some kind of tranquility in that relationship. And I know that there are relationships out there that are full of terrible things, fights here and there, relationships that should not be, unhealthy relationship, relationship that should break, relationship that should not hold, and marriages that needs counseling and maybe dissolving of it. I know. And I'm not saying that relationships cannot have problems. They cannot have their issues. They cannot have whatever it is that happens between two people. I have never said so, and I'm not thinking in that route. But very important, there are certain decisions, according to what we heard, that Mohbad made. Decisions that he made. And if you are always in conflict with somebody, and the person is saying, "This is what I want to do, I am not going to the hospital." Maybe you are not, of, let's say, unless you have, you are sent to do the thing. I don't think the person will look at you and then conclude that this little injury that you have will unalive you. The part of the nurse is not something that we can also, that we should look onto lightly. But from all indication, they will all be tried in court. Yes, they will all of them will be tried in court. And I'm talking about those that the DPP advised on. They will be tried. Questions will be asked. And maybe at the end of the day, they might be sort of like, maybe pardoned a little bit. Like, okay, you know what? As it is right now, you guys can just like chill a little bit. Like you guys can just go and take a little bit of, just go and occupy space a bit in one of the facilities, and then afterwards we'll look into what needs to be done later. Maybe, I don't know. I don't really know. But what I know is that justice will be served. Justice will be served. That's what I know. It will be served hot. It will be served smoky hot. That's what I know. It will be served regardless. Because just can you imagine? Can you imagine how the manipulation and all of that, the wickedness, the evil, all of it out there? Can you imagine? Can you imagine it? Anyway, I don't know what your thoughts are as regards this that is ongoing. You've heard it all. Drop your comments. Drop your comments. See you guys in the next update.